Ìjì ńlá tí ń jà tí tẹrú tọmọ ń wárìrì fún Kábíyèsí Olódùmarè, agbanilágbàtàn, ọba mi àrà, ìbà o. Gbogbo ẹ̀yin àgbà tí ń bẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà pátá ni mo kí. Ẹ jẹ́ kó yẹ wá ní iléeṣẹ́ wa Wise FM 87.9 Abẹ́òkúta. Láńlẹ́yìn ni wá. Olódùmarè jọ jẹ́ ká rẹ́yìn ọ̀tá wa. Ògúndèyí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́, ayánmírín wọnú ìtì akéré má ṣe yàn jẹ, ọmọ Adéyínká Ìdí akéré finú ṣọgbọ́n, ọkùnrin ogun. Kọ́nàkọ́nà mi dé, ó ṣetán àti ṣojú rohun gbẹ̀yìn. Oore ṣíṣe ni mo mú wá fún yín, ẹ jẹ́ ká jọ jẹ màálù ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ṣoore ṣoore ká ṣoore ṣe, ká má bàa ṣoore ṣe là ń wí. Gbogbo aṣoore má ṣèkà, ẹ kú iṣẹ́ o. Olódùmarè jọ̀ọ́ má jẹ́ ká aṣoore tí ó dìbì mọ́ wa lọ́wọ́. Àìmọye ẹni tí ń ṣoore, àìmọye ẹni tí ń bẹ láti mọ́lé, oore ṣíṣe ló gbé wọn débẹ̀. Olódùmarè jọ̀ọ́ kó wọn yọ nínú làásìgbò tí wọ́n kó sí. Ká ṣoore fẹ́ranko ó sàn ju ká ṣoore fún aláìmoore ẹ̀dá lọ, torí ibi ni ó padà fi ṣúni nígbẹ̀yìn. Àìmọye ẹ̀dá tí ń ṣoore táyé fẹ́ sọ́ dibi mọ́ wọn lọ́wọ́, má wẹ̀yìn, máa ṣoore lọ. Gbogbo ṣoore ṣoore, ẹ jẹ́ ká ṣọ́ra ká má bàa dàbí àtùpà tí ń tàn mọ́lẹ̀ sáráyé títí tídìí tirẹ̀ ń ṣókùn. A ò ní ká má ṣoore, ǹjẹ́ àwọn aráalé rẹ ń gbádùn nínú ọlá tó o ní? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ oore láti inú ilé wa. Kí láǹfààní owó tó o ní lọ́wọ́ táwọn ẹbí rẹ kò gbádùn níbẹ̀? O sì ń ṣoore síta, gbogbo ayé ní rí ọ, àmọ́ má gbàgbé pé ránkàdédè tí wọ́n ń ṣe sí ọ, bí wọn kò bá rí nǹkan gbà lọ́wọ́ rẹ mọ́, gbogbo wọn ni wọ́n padà lẹ́yìn rẹ nígbẹ̀yìn. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde ni Yorùbá wí. Ilé wa ló yẹ ká kọ́kọ́ túnṣe náà ká tó túnṣà ṣe, nítorí ilé ló mọ̀ wá, ilé ni yóò padà gbé wá, ilé ni yóò padà gbé wa. Àmọ́ tá a bá ṣoore síta lásán tá ò rántí ilé, níjọ́ tí ìta bá lé wa, a ò ní lè padà sílé mọ́ àwí. Ẹ fi ti Alhaji Isiaq Oníṣọ̀lá kò kú mọ́ kíyè sọ̀rọ̀ mi. Ṣoore ṣoore tí ń ṣoore fónílé ṣe fàlejò ni. Ọlá yín ò ní parun láéláé láṣẹ Olódùmarè. Ògúndèyí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́, akínníwá ní Wise FM la ṣe ń sọjí lójoojúmọ́. Omi ọgbọ́n là ń bù mu tí wọ́n fi ń fi adé ìfẹ́ dé wa lórí. Wọn ò ní fi wá yọ sàká láéláé. Ojoojúmọ́ la ó máa rọpẹ́ dábí Olúwa ló lọ́pẹ́. Ǹjẹ́ kí n tó máa lọ, mo fi àkókò yìí kí gbogbo akéwì pátá, akú ara fẹ́ra kù bàbá wa, ọ̀gá wa Ọlánrewájú Adépọ̀jù, olórí akéwì ní gbogbo Nàìjíríà. Olódùmarè jọ̀ọ́ bá wa foríjì wọn, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ǹjẹ́ láṣẹ Olódùmarè, a ó tún jọ máa pàdé. Ó dìgbà.